Update mẹ́rin ní fún gbogbo wa lálẹ́ yìí. Ọba ìlú kan tó fi ọmọ fún olóyè, wàláì wọ́n ti ń ṣépè báyìí. Ìlàlẹ́ tó máa wọ pé update ńlá nítorí wá fà á tó fi ń ṣépè ní olóyè. Insha Allah bi qudratillah, wàláì ẹ gbọ́, bí inú bá bí mi dáadáa, ẹ gbé gbogbo yín débẹ̀. Inú mo fẹ́ gbé yín dé inú compound báyìí, inú compound olóyè gangan. Wàláì olóyè lè sùn. Oh my God. Tí wọ́n na bàbá Sàrújí, tí wọ́n túnra wà lórí bàbá Sàrújí, tí wọ́n jálẹ̀kùn, tí wọ́n jálẹ̀kùn, tí wọ́n jálẹ̀kùn bàbá Sàrújí, wallahi lazim, bàbá ò ní kápá àti ṣe nǹkan kan jọ́nà. Ní tí wọ́n sọ ni pé lágbájá, ìwọ̀nù Ọlọ́run nù. Update ẹlẹ́ẹ̀kejì, àfáà tí ń ṣe nǹkan oṣù, kò sí àfáà tí ń ṣe nǹkan oṣù tọ́ta yọ yín. Tí ẹ bá jẹ́wọ́ ń tẹ́ ẹ ṣe àdó olóró tẹ́ ẹ sọ sílé àfáà gbà, ìgbà wọn láyé tó tù yìí? Gbogbo àwọn tẹ́ ẹ ní kí wọ́n bú bàbá lágége, síbẹ̀ gbé wọn lọ lé oúnjẹ nínú àwẹ̀, fọ́tò rẹ̀ ti wà. Ẹ gbé wọn lọ lé oúnjẹ nínú àwẹ̀, ẹ sì fún wọn ní envelope wípé ẹ gbà lórí pé wọ́n ń bíjà ọmọ kéwú. Ọba gẹ́gẹ́ fúnra lára ọba gẹ́gẹ́, ọba ìlú kan, wàláì tàláì súnmọ́bìláì lẹ́sí la ilaha illa huwa, ọba ìlú kan etí ń ṣépèlé olóyè báyìí. Confirm lẹ́ ń gbẹ́lẹ́nu mi o. Update mẹ́rin ní fún gbogbo wa lálẹ́ yìí, update mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Wàláì mẹ́rẹ̀ẹ̀rin sì ní tó bá lọ wádìí ẹ̀ dáadáa, ọba bẹ́ẹ̀ ni o, torí pé kò sí nínú òṣèṣì tiwa ká sọ ní téèyàn ò ṣe. Kò sí nínú òṣèṣì tiwa ká láàfẹ́ báyàn ló kọjẹ́. Bàbá Sàrújí, nínú aburú tẹ́ni yìí ṣe, ìwọ náà wo èjì bàbá Sàrújí, ìwọ náà wo èjì wọn, wọ́n tó èjì wo, wá wo èjì ẹni tá à ń pè ní olóyè ọba. Díẹ̀ nǹkan kan fi kinní kan dán lójú. Àfáà kan ṣe fúrógámù jò níyìn, àfáà yẹn sọ tó dáa, ó ní olóyè ọba ó ti wọ ní ó ti lé ní 60 years. Wàláhì, olóyè ọba ò ti wọ 60 years. Olóyè ọba, wàláhì, kò tí wọ 60 years. Àkọ́kọ́ nù. Bí bàbá Sàrújí ṣe wá rí yẹn, bàbá Sàrújí wá lọ sí prógámù kan ní Ajégúnlẹ̀ ní in 1990 stroke year 2000. Bàbá Sàrújí débi prógámù, olóyè ọba náà wà níbi prógámù. Wọ́n wá fún olóyè ọba, wọ́n wá fún bàbá Sàrújí ní máìkì. Bàbá Sàrújí wá ní akí olóyè ọba o. Wọ́n pè lókọ rẹ̀ torí pé nígbà náà lọ́hùn tí wọn ò fi gáúsù sínú orúkọ rẹ̀, ó sì ní kí wọ́n jálẹ̀kùn bàbá. Bàbá Sàrújí wé láwà nílọ ni o, wọ́n sì tú láwà ní lórí bàbá. Ó rí pé màmá mo gbé tẹ̀yẹ wá fúlù ni, torí pé wọn ò fi kíni, wọn ò fi gáúsù sínú orúkọ olóyè ọba, torí pé wọn ò fi gáúsù sínú orúkọ olóyè ọba, ó sì ní kí wọ́n jálẹ̀kùn bàbá. Wọ́n sì wé, wọ́n tú láwà ní lórí bàbá Sàrújí, wọ́n sì nà wá. Ní bàbá tó ní ọmọ, ní bàbá tó ní ilé kéwú, ní bàbá tó ti bí bàbá tó sín ní ọ̀rẹ́ nílé kéwú, bàbá tó tún wá já sí pé ó tún wọ kíláàsì, ó tún kọ́ ọ. Ẹ̀yin jàmáà, torí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ àlàáfíà ni mo fi ní update mẹ́rin. Àkọ́kọ́ náà update nù o. Níjọ́ tí wọ́n na bàbá Sàrújí, tí wọ́n tú láwà lórí bàbá Sàrújí, tí wọ́n jálẹ̀kùn, tí wọ́n jálẹ̀kùn, tí wọ́n jálẹ̀kùn bàbá Sàrújí, wallahi lazim, bàbá ò ní kápá àti sìn kankan jọ́nà. Ní tí wọ́n sọ ni pé lágbájá, ìwọ́nu Ọlọ́run nù, lágbájá, ìwọ́nu Ọlọ́run nù. Àkọ́kọ́ nù ló fi já sí pé bí àlọ́ bá lọ, wallahi, àbọ̀ máa ń bọ̀ wá. Àbọ̀ ló dé, àbọ̀ tí ìtún wá dé. Update àkọ́kọ́ nù o. Update ẹlẹ́ẹ̀kejì máa sọ tiẹ̀, torí wallahi lazim, àwọn kọlù tí ń wérí fóònù mi. Olóyè ọba, wọ́n pè níbi wáàsí, wọ́n ní wọ́n wá sí wáàsí kan láìpẹ́ yìí, wọ́n ní wọ́n wá sí mọ́sálásí. Ẹni tí wọ́n ní wọ́n wá sí wáàsí, wàláyì súnmọ́bìláyì lẹ́sí la ilaha illa huwa, ẹni tó ní bàbá lágége, ẹni tó ní bàbá lágége ó fìlẹ̀ ẹ̀, wàláyì òun ní ti ń fìlẹ̀. Ọ̀tọ̀ ní ta àmọ̀tẹ́ máa ń bá wọlé, ọ̀tọ̀ ní tẹ́ bá wọlé ní tẹ́ fi mọ̀ pé yìí gẹ́gẹ́ lẹ́ ti ń fìlẹ̀ o. Bàbá lágége ò fìlẹ̀ kankan o, ẹ̀yin lẹ́ ti ń fìlẹ̀, lẹ́ ti ń wí ìwúkú yìí lóde. Bẹ́ẹ̀ ni níjọ́ ọ̀rọ̀ tí bàbá lágége ó sì sọ lálákọ̀ọ́kọ́ náà, bẹ́ẹ̀ ti fìlẹ̀ ẹ̀ náà nìyẹn. Tẹ́ẹ̀ lé wọ ṣòkòtò, Tó já sí pé short maker ló wà nídìí yín tẹ́ ẹ fi wà nínú compound tẹ́ ń lọ tẹ́ ń gbọ́ láàrin one hour, olóyè ọba ọmọdé sọ kankan. A máa àwọn àfa àgbà, a máa àwọn àfa alátẹnujẹ tíyàwó olóyè ọba pè ipe ẹ bá mi pe ọkọ mi, ọkọ mi ń ronú, ọkọ mi ò rọrùn sùn, ọkọ mi ń ṣe báyìí, ọkọ mi ń wí báyìí. Wọ́n wá pera wọn ni wọ́n fi pe olóyè ọba. Olóyè ọba tá à ń sọ yìí, bí dààmú ṣe dé bá jọ́ kínní àná lọ́tún dé bá báyìí. Òun lọ́wọ́ láwọn àfáà ń ṣe nǹkan oṣù. Ẹ dákẹ́já bira wa léèrè, àfáà wo ní ń ṣe nǹkan oṣù? Àfáà wo ní ń ṣe nǹkan oṣù? Ẹjá mọ̀ ọ́n. Àfáà tí ń ṣe nǹkan oṣù tó tayọ yín, wàláhì kò sí. Wàláhì àfáà tí ń ṣe nǹkan oṣù tó tayọ yín kò sí. Update ẹlẹ́ẹ̀kejì nù. Update ẹlẹ́ẹ̀kejì, àfáà tí ń ṣe nǹkan oṣù kò sí, àfáà tí ń ṣe nǹkan oṣù tó tayọ yín. Ẹni gbà tán bá ṣe nǹkan oṣù tán, ara wọn balẹ̀. Ẹ̀yin gangan ni fúnra lára yín tí ẹ bá jẹ́wọ́ ń tẹ́ ẹ ṣe àdó olóró tẹ́ ẹ sọ sílé àfáà gbà, ìgbà wọn láyé tó tù yín. Ẹ̀yin ní kẹ́ ẹ má pretend fáwọn èèyàn. Ẹ̀ ń sojú dáadáa, ẹ̀ sì ń ba nǹkan jẹ́ lábẹ́nú. Ẹ̀ ń sojú dáadáa, ẹ̀ sì ń ba nǹkan jẹ́ lábẹ́nú. Kò sí àfáà, kò sí àfáà tí ń ṣe nǹkan oṣù. Kò sí àfáà tí ń ṣe kíni, tí ń ṣe nǹkan oṣù. Kò sí àfáà tí ń ṣe nǹkan oṣù. Ẹ̀yin ní kẹ́ gbìyànjú, ẹ̀yin ní kẹ́ gbìyànjú kẹ́ ṣe kíni, ẹ lọ tún bí tẹ́ ẹ ti bàjẹ́ ṣe o. Ayé mọ tí wọ́n ń sọ, ayé mọ tí wọ́n ń sọ. Ẹnìkan ò sì ṣàdúrà kẹ́ ẹ jábọ́, àmọ́ iṣẹ́ àná, iṣẹ́ tẹ́ ẹ ṣe lánàá, òun ní bí yín lónìí o. Ọ̀rọ̀ mi alẹ́ yìí update mẹ́rin ni, àmọ́ ibi tó máa yà sí pọ̀, ibi tó máa yà sí pọ̀. Ọ̀rẹ́ mi dáadáa, afa Abdulrasheed gbágbá, ọlọ́mọsá àfi ọláyà balẹ̀, afa Muhammadu Alhawa lẹ́kọ̀ọ́ àjìyàfà. Ẹ̀yin lẹ́ ń ṣe nǹkan oṣù, ẹ̀ ń ṣe nǹkan oṣù. Kò sí àfà tí ń ṣe nǹkan oṣù, torí pé ẹgbẹ́ wa lówe ni. Ẹ wá ní ẹ tó ń tó mi bá ń ṣe nǹkan oṣù, ká má súnmọ́, ká má ṣe kíní kan tá ní súnmọ́ yín. Nínú ẹ̀ tó kúmọ́, wallahi wal Qur'anul azim, wallahi tallahi summa billahi lazi la ilaha illa huwa, bàbá Lágége ò fún ẹnì kankan lówó. Wàláyì bàbá Lágége ò fún ẹnì kankan lówó ipe ẹ jáde ẹ lọ bìjà mi. Bàbá Lágége wàláyì wọn ò fún ẹnì kankan, wọn ò fún ọmọ kéwù kan lówó, wọn ò fún fọlọ́wàsì kankan lówó, wọn ò fún lọ́fàsì kankan lówó pé ẹ jáde ẹ lọ bìjà mi. Bàbá Lágége ò fẹ́ ẹnì kankan lówó o. Àwọn ará bí ń fún yàn lówó, tẹ́fídẹ́sì yẹn sì ń bẹ. Gbogbo àwọn tẹ́ ní kẹ́ máa bú bàbá Lágége, síbẹ̀ gbé wọn lọ lé oúnjẹ nínú àwẹ̀, fọ́tò yẹn ti wà. Ẹ gbé wọn lọ lé oúnjẹ nínú àwẹ̀, ẹ sì fún wọn ní envelope wípé ẹ gbà lérí pé wọ́n ń bíjà ọmọ kéwú. Bàbá Lágége ọ̀wá fún ẹnìkankan nínú wa, kò fún wa lówó. Ló jẹ́ sọ wípé nánú billahi inzuna la bimalin wa manzibi. Àwọn ò sí nítorí owó, torí pé àlùbáríkà bàbá Lágége ń ṣiṣẹ́ nínú ayé wa. Bàbá Lágége ọ̀rẹ́ yìí ó tí kí bàbá Lágége bí wọ́n ti dọ́lóhùn. Ẹwù yẹn ẹni tó jáde tó sọpọ́tì bàbá Lágége. Bàbá Lágége kò sí díjọ́ rẹ̀ látọ̀dọ̀ kádìgì bàbá Lágége tó máa wá dákọ̀ kálukú lẹ́yọ kọ̀ọ̀kan. Nígbà tó àlùfáà wa kìnìkan Jackman akíyín kúṣẹ́, àlùfáà wa Manfaluti akíyín kúṣẹ́, àlùfáà wa Yẹ̀sẹ̀ Alúnàkà akíyín kúṣẹ́. Bàbá Lágége ọ̀rẹ́ yìí níbo láyé wà? Àmọ́ ńgbà tẹ́ fi mọ̀ yí pé wallahi òdodo kọ́ lẹ gbé lọ́wọ́ bọ̀dá olóyè ọba, òdodo kọ́ lẹ gbé lọ́wọ́. Ìyàwó bọ̀dá òun ló pe àpèjẹ, òun ló kó àwọn èèyàn, ó kó wọn lọ lé oúnjẹ, ó sì ra oúnjẹ fún wọn, ó sì iftar fún gbogbo wọn, ó wá fún wọn ní envelope, ó sì tún fún wọn ní àwọn nǹkan míì náà. Wípé ẹgbà lérí pé ń sọ̀pọ̀tì olóyè ọba. Ẹ bẹ̀rù Ọlọ́run. Babalágége ọ̀rá followers, Babalágége ò fọmọ kí ń kan lówó, bẹ́ẹ̀ ni Babalágége ò fún fáǹsì wọn kẹ́kẹ́, wallahi wọn fẹ́ anybody lówó. Update ẹlẹ́ẹ̀kejì nù o, mò ń summarize ẹ̀ torí pé n tẹ́ gbọ́ pọ̀. Èyí tó jẹ́ update ẹlẹ́ẹ̀kẹta, Àfáà kan bẹ nílọrin, àfáà kan bẹ nílọrin, alápọ̀nlé ni. Àfáà kan bẹ nílọrin, bẹ́ẹ̀ bá ti fẹ́ kí àfáà náà, kẹ́ ẹ tó délẹ̀, àfáà náà ó ti délẹ̀ níbi tí àfáà náà ní tẹríba dé. Àlùfáà kan bẹ nílọrin, àfáà náà ní àpọ́nlé. Bí ẹ bá lọ kí àfáà tá à ń sọ yìí, kí ẹ tó délẹ̀, àfáà yóò ti délẹ̀ síwájú yín. Gbogbo tá à ń pè nílọrin ni wọ́n fẹ́ràn àfáà tá à ń sọ yìí. Gbogbo tá à ń pè nílọrin, ó kéré nínú ọmọ Ìlọrin tí ó fẹ́ fẹ́ràn àfáà yìí, torí pé kí ni àfáà tá à ń sọ yìí máa ń sọ gbogbo ọ̀rọ̀, àmọ́ ó ń ṣe wá lè mọ̀, ó ń ṣe wá lè mọ̀ ipe ẹni tá a ní kẹ́ ẹ tó délẹ̀, kéyìn tó kúnlẹ̀ fún ni ó ti kúnlẹ̀ fún yín. Ó ṣe wá jẹ́ sí pé àfáà yìí ń tẹ̀lé olóyè ọba tí wọ́n fi ń fi wákà ránṣẹ́ ọ̀rọ̀ sí bàbá Lágége, tí wọ́n fi ń fi wákà tí ń dá wákà fún olóyè ọba, tí fi ń fi wákà náà yóò dá wákà náà tẹnu ń dá o. Ẹ sọ fún onítọ̀hún, bọ́ọ̀ bá lè parí ìjà mọ́tò dákun. Bí Ìlọrin ṣe dùn mọ́nu o, Ìlọrin pọ́nlé, Ìlọrin bàbàrà rẹ, Ìlọrin ṣe dáadáa sí ọ. Kò sí tó jẹ́ kí Ìlọrin ọmọ pọ́nlé o, ọ kọjá yẹrẹ ni o. Èyí tá a fi kásẹ̀ rẹ̀ lẹ̀, ọba gẹ́gẹ́ fúnra lára ọba gẹ́gẹ́, ọba ìlú kan, wàláì tàláì súnmọ́bìláì lẹ̀sí la ilaha illa huwa, ọba ìlú kan etí ń sépèlé olóyè báyìí. Kọ̀nfàmù lẹ́ ń gbẹ́lẹ́nu mi o, kọ̀nfàmù lẹ́ ń gbẹ́lẹ́nu mi o. Ọba ìlú kan etí ń sépèlé olóyè báyìí báyìí báyìí, wàláì súnmọ́bìláì. Ọba ìlú kan, ọba ìlú kan tó fi ọmọ fún olóyè, wàláì wọ́n ti ń sépè báyìí. Ìlànà tó máa wọ pé update ńlá ó jẹ́ sọ fún mi pé update ńlá nífa. Bí àṣà Adébáre, ó ní kò sẹ́rí, kò sọ̀rọ̀ ni, wàláì ẹ̀rí ń bẹ. Ẹnìkan ṣoṣo báyìí, ẹnìkan ṣoṣo báyìí, wàláì ní sọ̀rọ̀ èèyàn 12. Confirm ọ̀rọ̀ lọ́ngbẹ́ lẹ́nu mi o, lọ́jọ́ sọ fún ọ pé wàláì ní fún yín lófo, ẹ gbọ́ òdodo lẹ́nu mi. Kí ló wá fà á tí ọba ìlú kan tí fi ń ṣépè lé olóyè? Ẹgbẹ́ yìí oníjọ́ mi, wallahi làzínà, ọba ìlú kan, ọba ìlú kan, wallahi wọ́n ti ń ṣépè lé olóyè báyìí. Ọ̀rọ̀ tí ń sọ fún yín, ọ̀rọ̀ tó já sí pé tí ẹ bá bí àwọn tó wà lólé tí wọ́n sọ fún yín pé bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí wọ́n sọ fún yín pé bẹ́ẹ̀ ni. Ọba ìlú kan wallahi tí ń ṣépè lé olóyè, ọba tí ń ṣépè lé olóyè báyìí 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 báyìí. Kọ́nfàmù lẹ́gbẹ̀ẹ́ lẹ́nu mi, kí la fẹ́ fi ṣe? Káàdì fíìmù yóò sínú, kò sínú ayé wa. Ẹ sì gbọ́ insha Allah bí kò dẹ̀yà ti láì ló jẹ́ aṣọ yìí pé èèyàn ṣé Ádámù ṣe wàhálà ju ọwọ́ ata ààrẹ fọ̀ ṣára mọ̀lánà ṣé Ádámù bólúwa tó ní ṣé Ádámù bá bí ọlọ́sẹ̀kẹsẹ̀, bí ò bí ọlọ́sẹ̀kẹsẹ̀ á bí ọlọ́la ni á tó ń bèlè àárín ṣé Ádámù dàrú pẹ̀lú Ọlọ́run kọ́lọ́run má bí ọlọ́. Gbogbo bí tẹ́ gbé báàgì lọ́njọ́ sí, gbogbo bí tẹ́ gbé báàgì tọ́pọ̀ lọ́njọ́ sí ni wọ́n ti ń dá báàgì padà lẹ́yọ kọ̀ọ̀kan o, wọ́n ti ń dá báàgì padà lẹ́yọ kọ̀ọ̀kan. Òdodo lẹ́ngbọ̀n ni olóyè ọba, ọba ìlú kan, ọba ìlú kan, ọba ìlú kan sẹ́, la ilaha illallah, pẹ̀lú olóyè rẹ̀ ó ti ń ṣépè lólóyè báyìí. Ìkan nínú àwọn àfa àgbà nílùú náà, ìkan nínú àwọn àfa àgbà nílùú tá à ń sọ yìí, òun náà wá jáde pé à oyè tẹ fún lágbá Ṣètánì lẹ fún lóyè, àmọ́ bóun bá jáde sọ̀rọ̀, bóun bá jáde sọ̀rọ̀, ayé ọ̀sọ̀ pé báyà ńgbà tóun wá tóun ò rí tí ọ̀já mọ́ òun lọ́wọ́ ni làwọn fi dákẹ́. Olóyè ọba, wàláhì wọ́n ti ń ṣépè gan. Bàbá olóyè ọba, ọba gẹ́gẹ́, ọba ìlú kan, wọ́n ti ń ṣépè lé olóyè o. Nítorí wá fà á tí wọ́n fi ń ṣépè lé olóyè, insha Allah bi qudratillah, wàláhì ẹ gbọ́, wàláhì ẹ gbọ́ pé ha ha ọ sọ pé báyìí ló ṣe ọ sọ ṣe mọ̀ pé ní àbámọ̀. Ah, bàbá Lágége, ah, oh my God, bàbá wa gbàmọdé ìwé mọ̀ríkà, ọlọ́run jẹ́ mi wọ́n gó. Bàbá tó rí inú ilé tó rí ta, bàbá tó rí inú ilé tó rí ta. Gbogbo ẹ̀yin, gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá Lágége tọkàtọkà, àpàdà sí ibò ní tọ́sẹ́ni kọ̀ọ̀kan yín. Bàbá Lágége tí ò fún wa lówó, àbẹ̀rẹ̀ owó lọ́wọ́ wọn, àṣẹ nídìí ẹ̀.
Àlùbáríkà wọn la nídìí, yàtọ̀ sẹ́ni tí ń fi owó ra followers, yàtọ̀ sẹ́ni tí ń ṣe kíni, tí ń fi owó ra nǹkan wọn àtìyàwó. Wàláì, bí inú bá bí mi dáadáa, ẹ gbé gbogbo yín débẹ̀. Inú mo fẹ́ gbé yín dé inú compound báyìí, inú compound olóyè gangan. Wàláì, olóyè lè sùn. Oh my God, wàláì, ṣe wàláì ní pèfà ó yẹ kí ẹ mọ̀ pé tí fi mú mi pé wàláì, mo mọ òdodo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni tí original information dọ́dọ̀ wa àti ìfẹ́ sọ̀rọ̀. Oh my God, insha Allah bí kúndé láti la ntọ́ fa ìpè, ntọ́ fa ìpè tọ́ba àlù kan. Ẹ lọ bí àwọn tó wà nílé, kì í sáwọn tó wà ń ta o. Ẹ lọ bí àwọn tó wà nílé, àwọn tó wà nínú ilé, ẹ lọ bí wọ́n léèrè. Wàláhì, ẹ gbọ́ pé lóòótọ́ wọ́n ti ń ṣépèlé ọba o, wọ́n ti ń ṣépèlé, ọba ti ń ṣépèlé olóyè o. Wàláhì, bó ti rí nìyẹn.